Má ṣe tọrọ káyé má ṣe sọ̀rọ̀ rẹ o.
Ó lè bá mú fọwọ́ nílọ síwájú.
Dákun má ṣe tọrọ káyé má ṣe sọ̀rọ̀ rẹ.
Ó lè bá mú fọwọ́ nílọ síwájú.
Torí àwọn tó ń sọ̀rọ̀ rẹ o, àwọn tó ń dìtẹ̀ rẹ, àwọn tó rojọ́ rẹ kiri, àwọn tó ń pẹ̀gàn rẹ yẹn kókó mà ní wọ́n jẹ́.
Lọ síwájú, ẹ dákun má ṣe sàṣẹ́tẹ̀.
Torí àwọn tó ń sọ̀rọ̀ rẹ o, àwọn tó ń dìtẹ̀ rẹ o, àwọn tó rojọ́ rẹ kiri, àwọn tó pẹ̀gàn rẹ yẹn kókó mà ní wọ́n jẹ́.
Lọ síwájú, ẹ dákun má ṣe sàṣẹ́tẹ̀.
Mo lẹ́yìn tó ti dà fún kò gbọ́dọ̀ sàṣẹ́tẹ̀ o. Bẹ́ẹ̀ lẹ́ni tí ó ti tó máa tutù gbọ́dọ̀ sàṣẹ́tẹ̀. Torí àwọn kan jí lóru wọ́n gbẹ́ bọ́ kiri màá tún nítorí rẹ̀. Wọ́n ṣe mítìní nítorí progress o. Wọ́n ṣe mítìní nítorí progress o. Wọ́n ń ṣaṣẹ́ lórun kó lè bá wálẹ̀ o. Ibẹ̀ ni wọ́n wá sùn, ó sùn àsùn fọ́nfọ́n.
Ó ti gbàgbé wípé ọmọ ológo gbọ́dọ̀ dúró rẹ̀.
Àwọn pè níjà kan bẹ́ẹ̀ o, kò bẹ́ẹ̀ nílé ayé mi. Tó báyìí kojú ẹ o, bọ́dà sísá tó ń gbọ́ o. Mo fẹ́ kúrò tí pé ìgbìyànjú ẹ kò yí tó láyé. Àwọn pè níjà kan bẹ́ẹ̀ o, kò bẹ́ẹ̀ láyé mi. Tó báyìí kojú ẹ o, mo fẹ́ kúrò tí pé ìgbìyànjú ẹ kò yí tó rárá o. Ẹni tí ó nífẹ̀ẹ́ sí kò dédé dágbére ẹ. Ẹni tí ó fọkàn tán o kò dédé dáńgẹ́ díẹ̀ o. Sùlẹ̀ lánsá. Àwọn tó mọ wíkí point o kọ́ máa lọ sọ opponent o. Àwọn tó mọ wíkí point o kọ́ máa lọ gbé
Opponent o.
Tábà àwọn ìjọ tí ó ní. Àwọn boys ẹ o, àwọn fans ẹ o, àwọn family ẹ o, kọ́ máa gbé irun ọ̀sẹ̀ kiri. Sùlẹ̀ láǹsà o, kọ́ máa gbé irun ọ̀sẹ̀ kiri. Ohun tó ṣe o, kọ́ máa sọ pé ó ṣe. Láǹsà tó kọ́ fújì yẹ lábúrò. Sùlẹ̀ má tún tẹ̀ o, a ní ológo o ní láti fèsì ogun.
Ìwọ ni kò dúró rẹ̀ kó má borí rẹ̀.
Kọ́mọjẹ́ kó dàgbé ọ̀gá ẹ̀ o, kọ́kọ́ kó dàgbé dáyà o, káyà kó dàgbé dọ́kọ́, kọ́gà kó jojú ọmọ ṣẹ́ o. A ní ológo o ní láti fèsì ogun.
Ìwọ ni kò dúró rẹ̀ kó má borí rẹ̀.
Because ọmọ ológo always champion ni.
Má ṣe bá ológo láyè kó borí rẹ̀.
Má tún tẹ ọmọ ológo always champion ni o.
Má ṣe bá ológo láyè kó borí rẹ̀.
Ṣòro àwọn tó sọ̀rọ̀ rẹ o, tó ń rojọ́ rẹ kiri, tó ń dìtẹ̀ rẹ o. Jọ̀wọ́ fi wọ́ sílẹ̀ kó ṣe bẹ́ẹ̀ ni tí o gbọ́ o.
Ó bá yẹ ọ̀rọ̀ sílẹ̀ dandan ìdúpẹ́.
Ṣòro àwọn tó ń dìtẹ̀ rẹ o, tó ń ṣe lára rẹ, tó ń bínú ẹ, tó ń rojọ́ ẹ kiri, ìyẹn láburú, tó ń wá tí ó dá o, tí ó dá sí wọn. Tó bá sọ̀rọ̀ rẹ̀ o, jọ fi wọ́ sílẹ̀ kò ṣe bẹ́ẹ̀ ni tí o gbọ́ o.
Ó bá yẹ ọ̀rọ̀ sílẹ̀ dandan ìdúpẹ́.
Jọ má ṣe fún wọn lára kó gbọ́ ohun tó rẹ̀ ń sọ.
Ó bá yẹ ọ̀rọ̀ sílẹ̀ dandan ìdúpẹ́.
Má ṣe fún wọn lára kó gbọ́ ohun tó rẹ̀ ń rò.
Ó bá yẹ ọ̀rọ̀ sílẹ̀ dandan ìdúpẹ́.
Mo Bóyá ẹja jọ máa sọ wípé ìrònú mi ló máa pọ̀ tá mi.
Ọ̀tá tó fi ṣẹ́ sílẹ̀ tó jẹ́ tèmi ló bá bá.
Ariwo high pressure o, ẹ̀jẹ̀ ríru, ẹ̀jẹ̀ ríru, ariwo yeye yé mímí kọlẹ̀ rẹ̀ ló máa gbẹ̀jẹ̀ mú, ló máa jẹ́ mi ẹ̀sán.
Ọ̀tá tó fi ṣẹ́ sílẹ̀ tó jẹ́ tàwa ló bá bá.
Gbogbo àwọn tó gbọ́ pé mo lówó, má tún tẹ tó gbọ́ pé mo kọ́lé, tó gbọ́ pé ara mọ́tò sílẹ̀lẹ̀ má tẹ̀ o. Àtìgbà tó ti gbọ́ wípé a máa rógòlò nínú wọn ti bàjẹ́ o.
Ìrònú wa ló máa pọ̀ tá wa.
Wọ̀rọ̀ bílẹ̀ ayé wọ̀ màtún bó ṣe máa dá tẹ̀lẹ́lẹ́ni nọ́mbà ká o. Wọ̀rọ̀ bílẹ̀ ayé ọmọ wọn bó ṣe máa tún ká ọ̀tọ̀mọ lọ́mọ màlọ́ ń rò kiri. Mo ní ìrònú mi o, ẹ̀yin tèmi ìrònú yín. Má tún tẹ ìrònú wa o, ló máa pọ̀ tá wa o.
Ọ̀tá tó fi jẹ́ sílẹ̀ tó jẹ́ tàwa ló ń bá ká.
Ìjọ tó bá gbọ́ pé akọ́lé mímí kan lẹ́rẹ̀ o ló máa jẹ́ ẹ̀mí ẹ̀ sọ́run.
Ọ̀tá tó fi jẹ́ sílẹ̀ tó jẹ́ tàwa ló ń bá ká.
Ìjọ tó gbọ́ pé ara mọ́tò, tó gbọ́ pé akọ́lé, tó jọ pé àbímọ pàṣọríire mímí kan lẹ́rẹ̀ o. Látọ̀dún tí mo ti lọ́mọdé yìí o, àṣẹ òfo ló já sí, ló máa pọ̀ tá o.
Ọ̀tá tó fi jẹ́ sílẹ̀ tó jẹ́ tàwa ló ń bá ká.
Ṣẹ́ni tó jìyà ṣe kò ní jọ̀rọ̀ ni o. Ṣẹ́ni tó jìyà ṣe kò ní jọ̀rọ̀ ni. Ìgbà tó ń tẹpá mọ́ṣẹ́,
Everybody kò rí.
Ìgbà tó ń tẹpá mọ́ṣẹ́,
Everybody kò rí.
Lóru lọ́sàn-án
ṣe bóun nìkan ni.
Lọ́sàn-án lóru
ṣe bóun nìkan ni.
Ó wádé
ẹ wá ló ṣe ìgbéraga.
Ọláwádé ẹ wá
ló ṣe ìgbéraga.
Bí mo jẹ́ kó jẹ́jẹ́
ẹnu pàṣẹ ẹ̀.
Kójó kó jẹ́jẹ́
ẹnu pàṣẹ ẹ̀.
Bó tún fẹ́ lábẹ́ jù
ẹni tí ẹ pọ̀ gan.
Bó tún fẹ́ lábẹ́ jù
ẹni tí ẹ pọ̀ gan.
Ọ̀nà wo la wá fẹ́ gbà tí a lè fi ráyè gbé? Ọ̀nà wo la wá fẹ́ gbà tí a lè fi ráyè gbé? Ṣẹ́ni tó jìyà
ṣe kò ní jọ̀rọ̀.
Ṣẹ́ni tó jìyà
ṣe kò ní jọ̀rọ̀. Ẹ fọmọ sílẹ̀ ẹ jẹ́ kọ́mọ ráyè gbé.
Ṣẹ́ni tó jìyà
ṣe kò ní jọ̀rọ̀.
Ṣẹ́ni tó jìyà
ṣe kò ní jọ̀rọ̀. Ẹ fọmọ sílẹ̀ ẹ jẹ́ kọ́mọ ráyè gbé.
Nígbà ìmọ̀ ní oyè mi máa ń tún ọmọ Haúsá tó kọ̀ fújì sùnlẹ̀. Pélé ayé kò ṣe dúró wò ni, pélé ayé kò ṣe dúró wò ni. Àyìnlá lábàrò sùlẹ̀ lálábàsán, Àyìnlá lábàrò sùlẹ̀ lálábàsán. Tó mú mi sáré kiri
nítorí òkìkí.
Mo sáré kiri
nítorí òkìkí.
Mo ti jìyà jìyà
ilé jẹ́ nìyàn.
Mo ti jìyà jìyà
ilé jẹ́ nìyàn.
Àṣé discover ara èèyàn
ló ṣe kókó.
Discover ara èèyàn
ló ṣe kókó.
Everything ṣe bí time
money.
Everything ṣe bí time money. With calculate ṣóun lọ̀rọ̀ lé ayé o. With calculate
ṣóun lọ̀rọ̀ lé ayé.
Ìgbìyànjú pẹ̀lú àdúrà
ló lè mẹ́ta gòkè.
Ló lè mẹ́ta gòkè
ní láyé ìbọ̀dá.
Sísá
láti dára ẹ̀ mọ̀.
Mo lò
gbìyànjú láti dára ẹ̀ mọ̀. Kó tó gbé gbèsè ohun gbogbo láyé mi.
A ní gbìyànjú
láti dára ẹ̀ mọ̀.
Gbìyànjú
láti dára ẹ̀ mọ̀. Kó tó gbé gbèsè ohun gbogbo láyé mi.
Máa tún tẹ̀sùn lẹ́lẹ́ ọmọ mọ̀lá kọrin. Ọmọ Haúsá tó kọ fún mi sásìlẹ̀ mọ́ kọrin. Torórin tèmi kì í ṣe lásán wá sí màá ní. Etí tó bá gbọ̀mọ̀ sọ́gbọ́n tòró yàtọ̀ sáríwá.
Máa tún tẹ̀sùn lẹ́lẹ́ ọmọ mọ̀lá kọrin Ọmọ Haúsá tó kọ fújì mi sásìlẹ̀ mọ́ kọrin.
lọ.
Dúró sórí ẹ̀ kì í ṣe lásán Etí tó bá gbọ̀mọ̀ sọ́gbọ́n tòró yàtọ̀ sáríwó.
wá sí màá níyàn. Máa tún tẹ̀sùn lẹ́lẹ́ ọmọ mọ̀lá kan. Máa tún tẹ̀sùn lẹ́lẹ́ ọmọ mọ̀lá ọkùnrin. Ọmọ Haúsá tó kọ fújì mi sásìlẹ̀ mọ́ kọrin. Because orin yẹn kì í ṣe lásán wá sí màá ní.
Etí tó bá gbọ̀mọ̀ òsùkọ́gbọ́n tòró yàtọ̀ sáàríwó wa.
Má tún tẹ̀sùn lẹ́lẹ̀ ọmọ mọ́lá Ọmọ Haúsá tó kọ́ fújì mi Ìwọ́rin yẹn kì í ṣe lásán wá sí máa ní.
Mọ́lá kọrin o. Ọmọ mọ́lá kọrin
Etí tó bá gbọ́ mọ̀ sọ́gbọ́n tó ló yàtọ̀ sáàrin wọn.
Àwọn tèmi Súlẹ̀mọ́nà ọmọ mọ́lá láwùsá o. Ọlọ́mọ Haúsá tó kọ́ fújì mi sá Súlẹ̀mọ́ tẹ́sọ́mọ́. Wọ́n ní màtún Súlẹ̀mọ́nà ọmọ mọ́lá fọjọ́mọ́ tọ́rẹ tó pẹ̀lẹ́ bí òdúró Súlẹ̀mọ́nà kún mi tí ó wúlò fẹ́ bí parapara àdúgbò ní imú.
Má tún tẹ̀sùn lẹ́lẹ̀
Ọmọ mọ́lá kọrin o.
Ọmọ Haúsá tó kọ́ fújì mi Lórí yẹn kì í ṣe lásán Etí tó bá gbọ́ mọ̀ sọ́gbọ́n tó ló yàtọ̀ sáàrin wọn.
Sá Súlẹ̀mọ́ kọrin. Ọ̀ní wá sí màá ní. Máa tún tẹ̀sùn lẹ́lẹ̀ ọmọ mọ́lá kọrin. Ọmọ Haúsá tó kọ́ fújì mi sá Súlẹ̀mọ́ kọrin. Torí tèmi kìí ṣe lásán wá sí tẹ̀yìn. Bá gbọ́mọ̀ sọ́gbọ́n o. Etí tó bá gbọ́mọ̀ sọ́gbọ́n o. Mo láwọn tèmi sùn lẹ́lẹ̀ ọmọ mọ́lá lọ. Lọ́ máa advice Sulemon máa tún tẹ̀ pé. Mọ́lídà Mr. Sulemon ọmọ mọ́lá tẹ̀sọ́mọ́. Ẹni tó ń pẹ̀lẹ́ bí òdúró Sulemon yóò kó mi. Tí ó wúlò fẹ́ bí tarapara àdúgbò ní imú wa.
Má tún tẹ̀sùn lẹ́lẹ̀ ọmọ mọ́lá kọrin.
Kọrin lọ.
Ọmọ Haúsá tó kọ́ fújì mi Lórí yẹn kì í ṣe lásán Etí tó bá gbọ́ mọ̀ sọ́gbọ́n tó ló yàtọ̀ sáàrin wọn.
Máa tún tẹ́ pèdé lọ. Wá sí màá ní Mùjísà ti tán karamọ́ lókun. Àwọn fẹ́ púrọ̀ tó ṣe bí ọ̀ríjìnà o. NAFDAC ló máa tún àṣírí. Expire date ló máa kókúta sọ́jà wọn. Ló máa kókúta sọ́jà wọn sọ fún wọn. Mùjísà ti tán o. Mùjísà ti tán karamọ́ lọ́lọ́.
Àwọn
Fẹ́ púrọ̀ tó ṣe bí ọ̀ríjìnà o sọ fún wọn.
NAFDAC
ló máa tún àṣírí wọn.
Expire date Ló máa kókúta sọ́jà wọn.
ló máa kókúta. Gbogbo ẹ̀yin dọwọ́rú lẹ́yìn tẹ́jọ́jú ayé o, ọbọ̀ Ọlọ́run ló máa gbèjà mi o. Yóò gbèjà mi ló máa fi àlákàyè ẹ yóò rojú ìyàtọ̀ mọ́ lóore dédé yìí. Tó jẹ́ pé lẹ́yìn ìṣubú mi máa lẹ́rọ. Ogun kó tó kó bá kó lá ló máa gbẹ̀yìn. Sílẹ̀lẹ̀ kì í ṣe pé bó ṣe máa rí nìyẹn tó. Gbogbo ẹ̀yin dọwọ́rú lẹ́yìn tẹ́jọ́jú ayé o, ọbọ̀ Ọlọ́run ló máa gbèjà mi o.
Yóò gbèjà mi
ló máa fi àlákàyè ẹnu lójú ìyàtọ̀ mọ́ lóore dédé yìí. Tó jẹ́ pé lẹ́yìn ìṣubú mi máa lẹ́rọ̀. Ogun kó tó kó bá kó lá ló máa gbẹ̀yìn. Kì í ṣe pé bó ṣe máa rí ní àṣẹ́gun ìdáná. Bóyá ṣe jẹ́ pàtàkì lára Súlẹ̀mọ́nà.
Lẹ́yìn tèmi máa tún fẹ́
Jẹ́jẹ́ pàtàkì lọ́dọ̀ mi because ojúṣe rí ẹ̀ ṣáà ní ìmọ́lẹ̀ owó.
Lẹ́yìn tèmi
Súlẹ̀mọ́nà ṣáà ní
ìmọ́lẹ̀ ṣáà ní ìmọ́lẹ̀ mi.
Kọ́lọ́hún má pa fìtílà mi à. Kọ́lọ́hún má pa fìtílà mi o. Ẹ̀yin fáńsì
ẹ̀yin já ní fìtílà mi.
Mo kí Abubakar ní Dublin yọmẹlẹ tó èdìbò ọ̀sán yìí láì mo kí ẹ. Ọmọ alájà ọ̀làríwájú. Ọkọ̀ ìjìrẹ́ òyìnlá mi ìtayọ̀ mi ọmọ mi o. Ọmọ sí Babátúndé Ìṣọ̀lá ẹlẹ́tún Bello. Ọmọ alájà Àbẹ̀bí yọlọ́jà tó kúnjọ́ sí. Bámi tọ́jú Prince Abdul Ramoni mọ́kẹ́. Ọmọ Bọ́lájí Olùkọ́yà ọmọọba odò Olùkìnà. Mọ́kìnà ṣùdí ìnára mọ́kẹ́. Bàbá tẹ́ni ọ̀la ọkùnrin kọ́sọ́lá o. Lówó lé níbẹ̀ jẹ́ ọmọkẹ́ Nurudeen lówó lé. Mo kí ọ̀rákùn tó jẹ́ tó pọ̀ ní France. Ìṣọ̀lá Rasaki Máyégún. Bámi tọ́jú Sáyidì Máyégún o. Mélé gbàgbé kémọ́nì mi aláṣẹ K-Nation Entertainment. Ọmọ ẹ̀pẹ́ alárọ̀ mẹ́mọ̀ ògùn mọ́ dédé. Ṣífà mẹ́ẹ̀ẹ́dọ́lá ìwọ̀nlá. Balógun mo gan. Mo kí balẹ̀ ẹ̀ gbogbo ara lá. Àwọn tèmi má tẹ̀ láǹsá má tún tẹ̀ ó tó kọrin. Àwa lánàá wọn fowó fìràn lùbáríkà.
Torí pọ́ ní gbàgbọ́ fóun gbogbo àṣìlẹ́yìn.
Yé torí adésílẹ̀ ṣe bòun làbọ̀. Alánú tó lọ rán sí mi tó lòun
ò ní jíṣẹ́ sọ fún tó bá ti kú kó má gbóhùn ìní ẹ lọ.
Àwa lánàá wọn fowó fìràn lùbáríkà.
Torí pọ́ ní gbàgbọ́
Gbóhùn gbogbo àṣesílẹ̀ ní àrùn àṣesílẹ̀ ṣe bòun làbọ̀.
Àlànà tọ̀rọ̀ rọ́ sí wa tó lòun
ò ní jíjẹ sọ fún tó bá ti kú kó máa gbóhùn yìí ní ẹ lọ.
Ẹni tí onílé ní láwùn sámátù tẹ̀ ó lè di lọ́la sùlẹ̀lẹ̀ òun á.
Ó di lọ́la kó
di babaláyé. Babaláyé
tàbí màmá lówó.
Don't look down on anybody o.
Torí sátì lókè lòun ló ń pín èèyàn kọ́.
Ẹni tí onílé ní láwùn sámátù tẹ̀ ó lè di lọ́la sùlẹ̀lẹ̀ òun á.
Ó di lọ́la kó
di bàbá lówó mo sọ.
Babaláyé
tàbí tàmá.
Don't look down
ọmọ anybody o.
Torí sátì lókè lòun ló ń pín èèyàn kọ́.
Torí sátì lókè lọ́hún ló ń pín èèyàn kọ́.
Sátì lókè lòun ló ń pín èèyàn kọ́. Sátì lókè lòun ló ń pín èèyàn kọ́.
Ah, Madam Felicia o, Ògùnànà o, aya ìjìrẹ́ o, màmá ìjìrẹ́, ẹ pẹ̀lẹ́ tí olórin èyí tó kúnjọ sí. Àlìyájà kọ́ lọ́hún kó foríjì, kó foríjì wọn. Sùlẹ̀lẹ̀ máa tún tẹ̀ mọ́ sọ wípé sátì lókè lọ́hún ló ń pín èèyàn kọ́ wa.
Sátì lókè lòun ló ń pín èèyàn lòun ló ń pín èèyàn kọ́.
Àmọ́ lọ́lọ́hún gbà wo ló máa kọ́ mi? Gbà wo ló máa kọ́ mi? Mákọ́ màkàn
ló ń pẹ́dá.
Mákọ́ mákàn Owó lòún pín
ló ń pẹ́dá. tètè jọ pín kọ́ mi.
Ó sọ pé owó lòún pín o.
Tètè jọ pín kọ́ mi.
Ọlá lòún pín o.
Tètè jọ pín kọ́ mi.
Ọlá lòún pín.
Tètè jọ pín kọ́ mi.
Òkìkí lòún pín
Tètè jọ pín kọ́ mi.
Máa tún tẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Tètè jọ pín kọ́ mi.
Yé yé tètè tètè.
Tètè jọ pín kọ́ mi.
Má yẹ kó pẹ́ má jò jìnnà.
Ó tó kọ́ mi.
Má yẹ kó pẹ́ má jò jìnnà.
Ó tó kọ́ mi.
Àlàáfíà ẹ̀mí gígùn.
Tètè jọ pín kọ́ mi.
Àlàáfíà ẹ̀mí gígùn.
Tètè jọ pín kọ́ mi.
Ìrì ayé ìrọ̀rùn jọ.
Tètè jọ pín kọ́ mi.
Má yẹ kó pẹ́ má jò jìnnà.
Ó tó kọ́ mi.
Olófo ló bínú ológo, ṣèbọn lọ́hún tó lànà, ṣèbóhun ló lè ní, má fi súlẹ̀ mọ́nà sílẹ̀ o.
Fáráyé mú.
Ṣe pẹ̀lú àwọn olólùfẹ́
o. Fáráyé mú.
Olófo ló bínú ológo, á ṣèbọn lọ́hún tó lànà, ṣèbóhun ló lè ní, má fi súlẹ̀ mọ́nà sílẹ̀ o.
Fáráyé mú.
Ṣe pẹ̀lú àwọn olólùfẹ́ o.
Fáráyé mú.
Mo kí Prince Taofik Ṣíbàdí Ọlálẹ́yẹ ìyẹn nínú Jami, mo kí ẹ o. Bàbá ọmọ méjì ẹ o. Àná Ṣéhù Adéyínká ọkọ̀ síbi àtú Ìdòwú. Tọ́jú Dámiláre Olúwa Dámiláre bàbá Tọ́yìnbù. Bámi kí wá sí yùn mi bàbá náà fi sàtún mọ́ kí wọ́n. Alájírá ò fún mi aláṣẹ àròyé Àjíbọ́lá Petroleum. Gbogbo wẹ́lẹ̀ kòkò lè tán. Okòlùmẹ̀gbọ́n láti fún Olùmẹ̀gbọ́n láti fún mi ọkọ̀ mùsùlùmọ́lá ọkọ̀ àlíyá o. Aláṣẹ bíkàjì ẹ̀ńbẹ́sọ̀ wọn yẹn ní sẹ́kùn wọn yẹn nílùú Ghana lákàn. Ẹlòdùnmọ́ fàtà ìmọ̀gbọ́n. Aláṣẹ Windium audio special yẹn ní kíkà súwà o yẹn ní Ghana mọ́ kí wọn o. Àwọn èèyàn Sulemọ́nà látúnyí. Aláwùsá tó kọ fújì sùlẹ́lẹ̀ o. Ọmọ àbá
kékeré.
Adékẹyẹ bí sóyè mọ́kẹ́. Ọ̀dà sádì máa kẹta bí sóyè o. Mo kí ẹ níbẹ̀ owó ọkọ̀ Kàfáyà o. Ẹ̀gbọ́n Báṣọ̀run abẹ díje Bàṣẹ Abíọ́dún. Bámi tọ́jú Muhammed ní ìṣàmà gbogbo márùwá ìyáná sáàdì mọ́gán. Mo kí ṣàwà ẹ̀mí tó jẹ́ sẹ́mi mi ọmọ Ìbàdàn májámájá yẹn. Ọlátúnjì mi lọ́ọ̀yà ń kọ́ o. Mele gbàgbé bàbá gòlí pẹ̀lú sébà mo kí wọ́n o. Mo kí Fẹ́mi balẹ̀ mi pẹ̀lú àlùkò. Mo kí Ládàá ṣe àmàlù tọ́jú bí dárí dáadáa. Ikó ṣẹ̀rí fún mi kan. Sítí Alukurani mo kí ẹ o. Sítí Alukurani mi o tọ́jú olú ọmọ. Ọmọ West mi mẹ́lẹ́ gbàgbé ìsìn mi pẹ̀lú gábà o. Àwọn èèyàn Sulemọ́nà máa tún tẹ́ o. Olófo ló ń bínú ológo ṣèbọn lọ́hùn tó lànà ṣèbọn ló lè ní má fi Sulemọ́nà sílẹ̀ o.
Fáráyé mú.
Pẹ̀lú olólùfẹ́ o.
Fáráyé mú.
Mo kí sóyè fíìmù ààrẹ kọ́ mọ́gán ọ̀làlúwọ̀n music and film lálábà igi lámà kẹta mo kí ẹ o. Mo kí esco music Adébọ̀ lálábà o.
Ẹlẹ́sìn lálálàbà àmọ̀gàn. Ògùn tuntun fi máa rẹ̀ kọ́ mọ́ kí wọ́n. Mass film ààrẹ kọ́ mọ́ kí wọ́n. Àgbẹ̀dẹ mixing center o. Ẹ̀gbọ́n Táíwò mú nírun mi pẹ̀lú Kẹ́hìndé o tó jẹ́ mọ́jìrì mọ́ kí wọ́n. Gbogbo Amẹ́ríkà mọ́jìrì. Àwọn lèèyàn Súlẹ̀mọ́nà máa tún tẹ́ o. Yá máa jójú olóore. Kà sì máa mọ bọ́ ṣe ń dúpẹ́ o, ká máa dúpẹ́ oore. Ẹ má jẹ́ jẹ́jọ́ ojú olóore o. Kà sì máa mọ bọ́ ṣe ń dúpẹ́. Torí kìí ṣe gbogbo olóore láǹsà o.
Ní ò fẹ́ràn ká má lè dúpẹ́.
Torí kìí ṣe gbogbo olóore ní mo sọ o.
Ní ò fẹ́ràn ká má lè dúpẹ́.
Mo kí gospel collection ní ṣáṣí o. Èjì ní àṣà ìní mi ọ̀la aládìrà àmúkẹ́. Mo kí wálé polo. Egun pẹ́ńtà àmúkẹ́. Apíríwáyà mi gan. Pẹ̀lú lukú parẹ́ mi bàbá káwọn. Àfàṣì mi abiálùmí náà mọ̀kẹ́. Mo kí bàbá Yusuf mi òyìnbó ẹlẹ́ẹ̀rán. Bàbá Yusuf mọ̀kẹ́. Ẹlẹ́ran gbogbo sẹ̀lẹ̀ owó ẹlẹ́ran onítàn o. Àṣàkẹ́ yálà àgbo ìyá ìrà àmọ́kẹ́. Alájà ṣìkẹ́ mi ò Ọlábísí. Ṣeun ṣeun Àmọ̀kẹ́ lè dìbí Àjíkẹ́ Abíọ́dún. A ẹ̀bùn ní fọ́tò mọ̀kẹ́ Black Shadow mi ẹ̀sájìmọ̀ mọ̀kẹ́. Yẹ àpòláwọ̀ mi ẹ̀yẹ lélẹ́kẹ̀ mọ̀kẹ́. Àwọn ọlọmọ MC Olú ọmọ ọmọ àkìlọ̀ ọ̀yà o. Àwọn lèèyàn Sulemọ́nà tó ń kọrin. Torí ẹni tó ń ṣe lóye tó kọ̀ tó lóhùn
Ò dúpẹ́.
ó fi dínà rè appreciation mi máa rè àfẹ́ olólùfẹ́ mi. Àsùnmọ́ mi àsùnmọ́ mi ọmọ ṣìtú mi ọmọ fọláyàn yẹni jáde ìmọ̀kẹ́. Ọlámilékan lẹ́gẹ̀ẹ́sì mi lẹ́gẹ̀ẹ́sì lọ́jìsì yẹn dálásẹ́là mi. Alájà iná mú ìbátan mi fàṣùkù. Alájà alfash modern fashion center mi àbúrò mukaili mi Bọ́lájí fàájì South Africa mo gbọ́n. Àwọn èèyàn sílẹ̀ láǹsọ̀ mọ̀mọ́ làwọn tó ń kọrin. Sulemọ́nà láǹsọ̀ mọ̀mọ́ làwọn tó ń kọrin. Yé Royal Corner is the place for us. Ilé gbafẹ́ tó yẹ ká máa lọ. Ṣìbọ́lá mi lẹ́ẹ̀kan ọ̀tá ó bá yọ mí. Láláṣẹ Royal Corner òye.
Royal Corner is the place for us.
Place for us.
Ibi ìgbafẹ́ tó yẹ ká máa lọ.
Tó yẹ ká máa lọ.
Ṣìfọ́lámi lẹ́ẹ̀kan ọ̀tá
Ó bá yọ mí.
Láláṣẹ Royal Corner.
Òkòkò kébérì ló lọ wá. Ọlámilékan ọ̀tá bá yọ mí. Láláṣẹ Royal Corner. Òun tún láláṣẹ yẹn ìclap. Ìclap yẹ lálábà o. Ọkọ̀ tó sì you are too much. Aláṣẹ Royal Corner you are too much. Ah, àwọn ọmọ rẹ̀ ò ní kú. Bàbá gbọ́ làwọn o. Mo kí bàbá pẹ̀lú mi, bàbá fẹ́ràn mi. Ah, bàbá Olúṣọlá o. Ọmọ oníkìrun àgùnbẹ́ onílẹ̀ òbí mo kí ẹ dáadáa. Royal Corner is the place for us. Ilé gbàfẹ́ tó yẹ ká máa lọ. Ṣífọ́lámilẹ́kan ọ̀tá ó báyọ̀ mi. Láláṣẹ Royal Corner, Royal Corner o.
Royal Corner is the place for us.
Place for us o.
Ibi ìgbafẹ́ tó yẹ ká máa lọ.
Tó yẹ ká máa lọ.
Ṣìfọ́lámi lẹ́ẹ̀kan
Ọ̀tá ó báyọ̀ mi.
Láláṣẹ Royal Corner.
Mo kí connection connection àwọn tèmi Súlẹ̀mọ́nà gbogbo base and base. Ọmọ Haúsá tó kọ̀ fún ni mo kì gbòòrò school ìgboro school lókòkò. Mo kí wọn dáadáa àwọn tèmi Súlẹ̀mọ́nà.